Balẹ̀ bàgẹ́. Àgbèdè yàjò yàjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ní Splash FM ti wá. Eléyìí tún yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wá ní Splash FM. Bóyá máa mi lẹ̀ máa kílẹ̀ gbígbí. Tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ kú ojúmọ́, ọ̀dẹ̀ òdùnbí. Ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni. Òní lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́, ọjọ́ 28 nínú oṣù kejìlá 2021, Tuesday 28/12/2021, òun ni déètì ìní. Ẹ mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti ró kogó ń kọ́ ni ojúlówó ọmọlúwàbí. Àwa ò lo méjì tá a fi ṣe ti pé ká fi ka ìròyìn ti fún tẹ̀dọ́lọ́wọ́ níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wà sí etí gbọ́ ti yín. Táwọn wàá máa gbọ̀n ọ́ yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn ni. Àwa tún ti kó èrè ìdé ní kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kẹ́yìn ọkọ̀ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa fetí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ rékété lójú òpó Facebook wa. Òun ló kù torí pé a ti ń bẹ́ ń bẹ́ ṣíwájú ohun gbogbo. Ayọ̀mídé Adétúnjì, Quality International Radio Khalifa, thank you.
Ó tún tún fi international.
Kì í mọ̀ ọ́n ṣeré lẹ́kàn, kì í mọ̀ ọ́n ṣe ọ̀wà pọ̀ ọmọ ó ti zẹ̀ èyí ti zẹ̀ ti pẹ́ zazu zẹ̀ fọkàntún ẹsẹ̀ nìṣó ńlẹ̀.
Ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbikíbi yòówù tẹ́tí láǹfààní láti gbọ́ ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ìròyìn tí fún tẹ̀lẹ̀ lónìí, ọjọ́ Ìṣẹ́gun tó kẹ́yìn nínú ọdún 2021. Ọ̀rọ̀ wa tó pẹ́, ojú ọpẹ́ lọ. Ẹ máa dúpẹ́ fọlọ́run ọba, ká tó wá gbàdúrà fọlọ́run ọba kọ́lọ́run ọba má fi wá tilẹ̀kùn ọdún yìí. Táyà tọmọ tẹ̀bí tara. Lẹ́ẹ̀kan Adébígbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan lòkóso Ìsẹ́yìn orò ní mí, ọmọ ẹbẹ̀dìmọ̀kọ ajẹ́pẹ́ lóní kó pàpà kákan lọ agbami kókó ìròyìn tó ń ti àwọn ìwé ìròyìn tó bá wá sóde lójúmọ́ òní ni.
Ó yá, láìfọ̀tápè láìsí fi òlòlò fọ́hùn, nígbà tí èmi tún gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gan ni ìròyìn mi àkọ́kọ́ tún ti wá. Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní lókòso. Dino Melaye ó sọ̀rọ̀ burúkú sí Buhari. Ó ní Buhari, ojú gbà mí tì fún ẹ, àtúndì tòun ti àtúnṣe tó fẹ́ múlẹ̀ báyìí ká ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣèlérí fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí, òun náà ló kọ̀ láti buwọ́lù yìí. Buhari, ojú gbà mí tì fún ẹ. Èmi kọ́ mo sọ̀rọ̀ yẹn o, Dino Melaye òun ló sọ̀rọ̀ yẹn láti ìpínlẹ̀ Kogi. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ló rọ́ ni.
Nínú ìwé ìròyìn Daily Trust bákan náà, dákun gbégidínà wàhálà yòówù eléyìí tó lè ṣe àkóbá fún ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2022, ẹgbẹ́ JOHESU náà ni wọ́n ránṣẹ́ ìkìlọ̀ sí ààrẹ Buhari. Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Trust.
Látàrí bí àti gba ìwé ọmọ onílùú tòun tí àti rìnrìn àjò lọ sílẹ̀ òkèèrè tá a mọ̀ sí international passport, lẹ́yìn tó ti wá di mí eégún lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyé, wọ́n ní bẹ́ẹ̀ náà lọ́mọ tún sorí ní ìtàló àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó fẹ́ gba ìwé àti rìnrìn àjò ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọn, eléyìí tí iye wọn tó tó mílíọ̀nù 1.5 níye, 1.5 million Nigerians, òun ni wọ́n ń wò yóríyórí ní ìtàló lákòótá wàyí tí wọn ò láǹfààní láti ṣe àtúnṣe ìwé ọmọ onílùú àti rìnrìn àjò wọn. The Nation fìròyìn lélẹ̀, ó tì fún ó tẹ̀dọ̀.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, kì í ṣe pé mo kórìíra àwọn ènìyàn Niger Delta o, Ọbásanjọ́ ló fèsì sí Bàbá Clark. Kí ni Bàbá Clark sọ?
Kó tó di pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó fèsì padà pé òun ò kórìíra àwọn ènìyàn tí wọ́n wá láti ẹkùn Niger Delta. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì ó ti ti arákùnrin kan eléyìí tó gbé fọ́nrán alákàálẹ̀ tó ń ṣe yẹ̀yẹ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí. Ọwọ́ ti ti arákùnrin ọ̀hún. Wọ́n ní ìrẹ́ o gbọ́dọ̀ fìdí fọ́nrán tó gbé ta tó wá fi ń kó okùn kúrò lákùn Fáyẹmí, okùn tó yẹ kó wà lápá Fáyẹmí tí ìrẹ́ wá ń kó kúrò ńbẹ̀. Níbo ló ti rí àwọn fọ́nrán yìí? Fìdí ẹ̀ múlẹ̀. Arákùnrin yìí mà ti ń wò pẹ́ẹ́pẹ́ẹ́ bí iná ọba tí ò dúró re ní ìpínlẹ̀ Èkìtì. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀ lóòrọ̀ òní.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, ètò ìdìbò abẹ́lé tí gbogbo ọmọ ẹgbẹ́ kópa òun náà ló pèsè ààrẹ Buhari gẹ́gẹ́ bí adíje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2019 láìsí wàhálà kankan o. Anthony Sani ló sọ bẹ́ẹ̀. Ta ni Anthony Sani? Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Látàrí ìgbésẹ̀ eléyìí tí gómìnà Godwin Obaseki ti ìpínlẹ̀ Edo tó ń gbé láti bí ilé ìwòsàn kan eléyìí tó ń bẹ ní ìlú Benin láti bì í wó lulẹ̀, àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Edo wọ́n ò tó bẹ́ tó bẹ́ ń sìn Obaseki, ò tó bẹ́ẹ̀. Ilé ìwòsàn tó fẹ́ bìwó tó ń bẹ ní ìlú Benin ò tó bẹ́ tó bẹ́ ń sìn. Oh my God, agbánsẹ́ ìkàbùdó tí ń sẹ́lẹ̀ àkọ́tà wà yìí ní ìpínlẹ̀ Edo, ojú olóko ti yọ kọ́ńdú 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 nínú ìwé ìròyìn Daily Trust tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, lórí àṣẹ jókòó sílé tó máa ń fojoojúmọ́ wáyé gbogbo ọjọ́ ajé lẹ́kùn gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí. Ẹgbẹ́ IPOB ní inú àwọn dùn pé ohun gbogbo ti ń lọ bó ti yẹ kó lọ o ní gbogbo ọjọ́ ajé láwọn ìpínlẹ̀ lẹ́kùn gúúsù ìlà oòrùn, kò sí sẹ́ni tí ń fìdí mọ́lẹ́mọ́ lákòótá wàyí. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Vanguard.
Látàrí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan bí wọ́n ṣe máa ń kọ́kùn bo gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum, ìpẹ́ tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn gómìnà tó ṣe dáadáa jù lórílẹ̀-èdè Nàìjíríà, ṣé ẹ rí ọ̀jọ̀gbọ́n Sulumu ha kò bá mà sàn kẹ́ ẹ máa yá àwọn ìpínlẹ̀ tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa yá wọn ní ọ̀jọ̀gbọ́n Babagana Zulum kó tiẹ̀ máa ṣe gómìnà láwọn ìpínlẹ̀ ọ̀hún bí oṣù bíi méje mẹ́ta, bóyá iṣẹ́ ìdàgbàsókè tó lóòrìn abọ́ máa jẹyọ. Zulum ní ẹ má gbé mi sẹ́gbẹ̀ẹ́ gómìnà kankan lórílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ tọ́lọ́run rán èmi lèmi ń ṣe ní ìpínlẹ̀ Borno.
Nínú ìwé ìròyìn Daily Post bákan náà, látàrí bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe lè gbé Uche Nwosu, àwọn ọlọ́pàá wọn ò ṣàfihàn ìwà akọ́ṣẹ́mọṣẹ́ o, tí wọn ò sì bọ̀wọ̀ fún Ọlọ́run látàrí bí wọ́n ṣe lọ gbé Uche Nwosu nílé ìjọsìn lákòó tí wọ́n jọ́sìn. Ọlọ́pàá wo ló yẹ kó ṣe bẹ́ẹ̀? Èyí tẹ́ ṣe yìí ó kùn díẹ̀ káàtó. Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post.
Lẹ́kọ̀ọ́ lòkóso lánàá òde yìí, àwọn ikọ̀ agbébọn wọn sọra wọn di báràkà, wọ́n yabo ìlú Bọ́ọ̀sì Mustapha, eléyìí tí ṣe akọ̀wé ìjọba àpapọ̀ léde Nàìjíríà, ẹni orí yọ ọ́ dilé òun lọ̀rọ̀ dì lánàá nígbà tí àwọn ikọ̀ agbébọn tí wọ́n yabo ìpínlẹ̀ Adamawa, eléyìí tí ṣe ìpínlẹ̀ Bọ́ọ̀sì Mustapha, akọ̀wé ìjọba àpapọ̀.
Quality o.
Níbo lọ̀rọ̀ wá dédú? Àwọn òwò ló sọra wọn di báràkà tó yabo ìlú Bọ́ọ̀sì yìí? Ẹ gbọ́ ló rọ́ ni.
Bẹ́ẹ̀ bá wojú aago, ẹ rí i pé aago 7 kọjá ìṣẹ́jú 10. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa @SplashFM1067. Bẹ́ẹ̀ bá ti láì péjì rekete ńlẹ́màá o quality àti lẹ́kàn lòkóso bá ti kàrẹ̀ ọ̀hún sí létí.
Thank you.
Ẹ sì má gbàgbé láti máa bá wa share fídíò yìí. Ẹ mọ̀ pín lógúnlógún, ẹ mọ̀ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, kí wọ́n lè máa rí ti fún tẹ̀dọ̀rìn gbọ́ káàkiri àgbáńlá ayé ni o. Àfẹ́dókè lọ́nà ká lọ polówó ọjà, bá a bá padà dé, inú ẹ̀kúnrẹ́rìn ti fún tẹ̀dọ̀ lábalẹ̀ sí dámì dúdú gbọ́wọ́ fújà lórí kọ́ńsọ̀ ká lọ polówó ọjà.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ó ń tán lọ o.
Akọ́lé máa ra lẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ìdá 50 Àgbájọ Homes and Property Nigeria Limited, ilẹ̀ rẹ̀ndà high level, Ìkìrìkú Ìdán, Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn, pẹ̀lú document yín àti àwọn ohun èlò ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30.
Thousand lẹ́sàn. Tẹ́ bá ra plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbórí di plọ́ọ̀tì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Makọ́lé máa ra lẹ̀.
Admolinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́.
Kì í ṣe ní kì í ṣàná tí ilé ìtajà Admolinks ti ń dẹ́rìn pẹ̀kẹ́ gbogbo oníbàárà tó ra fóònù, laptop àti accessories lọ́dọ̀ wa. Tọdún bá dé, ká fún wọn ọdún fọ́dún. Admolinks tún ti kẹ́bùn dálẹ̀ bìbà fún gbogbo ẹni bá ń bá wa náà. Kìkì kí ẹ̀kan wọlé sílé ìtajà wa láti ra fóònù bíi Infinix, Huawei, Tecno, Redmi, Oppo, Samsung, Xiaomi àti Kiddies Tab, kí ẹ tẹ́wọ́ gbẹ̀bùn bí aṣọ ọdún, ọtí ẹlẹ́rìndòdò, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe ń ṣe ẹ̀dínwó òpin ọdún là ń pín ẹ̀bùn lóríṣiríṣi. Ẹ má gbàgbé, à ń ṣe swap deal, pàṣípàrọ̀ fóònù, screen insurance àti san díẹ̀díẹ̀. Ojúlówó là ń tà, a ò sì fowó nìyàn lára. Admolinks wà lókè Ìléwó, ládojúkọ Glo office, Òkè Ìléwó, Abẹ́òkúta. A wà ní 4 Ìyànà Kókà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbólé, Àkútè Road, Àkútè. 07066296347 tàbí 08068824971, 08068824971.
December 31st ni promo yóò parí.
Admolinks, ojúlówó pọ́nbélé.
Ó tún ti yá o. Iléeṣẹ́ IAS fẹ́ kí ìwọ náà mú nǹkan rere wọdún 2022. Nọ́bá ní kí ìwọ náà wá jẹ̀fọ́ lọ́jọ́ 10. Àgbá òfìfo ló máa ń pariwo. Ṣe bẹ́yìn náà gbẹ̀rí iléeṣẹ́ IAS jẹ́ pé aṣíwájú rere. Ẹlẹ́yinjú àánú iléeṣẹ́ tó ń talẹ̀ tí kì í ṣe màgòmágó ni. KPK lẹ́ ń gbọ́. Eléyìí OGJ ni. Ó ga jù. Sórí ilẹ̀ yìíkéyìí tẹ́ ẹ bá fẹ́ rà lọ́wọ́ iléeṣẹ́ IAS, ẹ̀yẹn ṣáà ti pín owó tí wọ́n ń tà sí ọ̀nà mẹ́rin. Ó yá, ẹ kó ìdá kan mọ́ ìkan, ẹ tún kó ìkan sí i. Ó di ìdá 3. Ìdá 3 péré lẹ máa san nínú owó ilẹ̀ yìíkéyìí tó wù yín tẹ́ fẹ́ rà. Ẹ ní sanwó allocation. Ọ̀fẹ́ tún lẹ máa gba ìwé tí amòfin ṣe láti fìdí ẹ̀ múlẹ̀ pẹ́yìn lẹ́nilẹ̀ tẹ́ rà. Ṣéyìn náà wá rí i pé OGJ ní lóòótọ́ ó ga jù. Ẹ sì tún gba tíkẹ́ẹ̀tì tẹ́yìn náà fi pẹ̀lú olórí rẹ̀ tó máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ṣèfàjẹ́ lọ́gbọ̀n ọjọ́ oṣù kìíní ọdún 2022 pé 09033773189.
December 31st ọdún yìí gan làǹfààní yìí mọ́.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ́wùrọ̀ ti hurun. Egbògi tá à ń pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dọ́ Chapman Ababita wò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ọ̀rẹ́, jẹ́ mú ọ̀rìn díẹ̀ kí n fọ̀nà tó fi donílẹ̀ donílẹ̀ ara rẹ̀ hàn pẹ̀lú ìrọ̀rùn. The Way Homes and Properties lọ́nà náà. Ilẹ̀ wa gba san díẹ̀díẹ̀, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. A ní The Way Homes Máwùkọ́ 400,000, The Way Palm Garden Alámàlà Barrack ₦750,000, The Way Royal Garden Ládẹrin 1.2 million, The Way Estate Kọ̀bàpẹ́ 400,000, The Way City Alábàtà Phase 1 150,000 naira, The Way City Alábàtà Phase 2 100,000 naira, The Way Suit Onígangan ₦250,000. A ní ní Ayérọ̀sẹ̀ ₦400,000, Mọ̀kọ́lọ́kì ₦300,000, Ṣàgá Orílẹ̀ ní Àkódú ₦200,000. Ẹ tún láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ bíi cooker, iron, fan, phone, wall clock, fridge, freezer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó tún ṣe agreement fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ ẹ bá ti sanwó lẹ́yìn tán. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta, tàbí kẹ́ pé 08161411190 tàbí 09125242235.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash.
Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀ òun lẹ̀ ń gbọ́. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn o. Kìkìdá kẹ́ ẹ lọ sójú òpó Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067, rekete òun láà máa wo Mr Quality, rekete òun láà máa wo Lẹ́kan Lòkóso ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality tòun ti Lẹ́kan Lòkóso, àǹfààní méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun lẹ́ẹ̀ máa láǹfààní láti jẹ́ ń bẹ̀. Àkọ́kọ́, ẹ láǹfààní láti fi èròǹgbà yín sọwọ́. Gbogbo àwọn ìròyìn tá a bá èyí tẹ̀yìn bá gbà lérò nípa àwọn ìròyìn yìí, ẹ láǹfààní láti fi sọwọ́ síbi abẹ́ comment níbi táwọn ó ti láǹfààní láti kà á jáde tá àkókò bá ti tó. Àǹfààní kejì ni pé ẹ tún láǹfààní láti máa sí ààrẹ, ẹ sí ààrẹ lógúnlógún, ẹ lè sí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń sí ààrẹ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dé dúró ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wà. Ó yá, láìfọ̀tápè, láìsí fi òlòlò fọ̀hún lónìí bá tètè. Ó yá, Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápàdọ̀ tèmi bí tí sì máa hun pàtì ẹ̀, òun ló ń jáde wá látọ̀dọ̀ sẹ́nitọ̀ eléyìí tí ó sì gbà kan ní jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Kogi ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tó ti kó ilé ìgbìmọ̀ aṣòfin àgbà.
ìjọba àkókò.
Wọ́n ní Sẹ́nitọ̀ Dino Melaye ó sọ ọ̀rọ̀ kòbákùngbé tòun ti òkú ọ̀rọ̀ àti ògúnlùntún ọ̀rọ̀, ó sọ sí Ààrẹ Muhammadu Buhari lánàá, eléyìí tí ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí Dino Melaye tó ti ń ṣe lọ́làyé pé ó mà jẹ́ nǹkan tó ń bani lọ́kàn jẹ́, Ààrẹ Muhammadu Buhari ó ti já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ látàrí bó ṣe búkì ọrùn wípé àtúnṣe àbá ètò ìdìbò eléyìí tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò wa lórílẹ̀-èdè Nàìjíríà tó wò ní buwọ́lù yìí. Wọ́n ní Buhari ó ti já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti já wọn kulẹ̀. Dino Melaye ló jẹ́ kọ́rọ̀ wọn dìímọ̀ lánàá nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ní ìpínlẹ̀ Kogi, níbi tó ti ṣe lọ́làyé pé ṣèbí Ààrẹ Muhammadu Buhari eléyìí tó ń ṣèjọba lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, lára àwọn àdéhùn lọ́lọ́kan òjọ̀kan tó ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé wọ́n dìbò yàn án pò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni pé àwọn kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀ lẹ́ka ètò ìdìbò wa lórílẹ̀-èdè Nàìjíríà, òun ó gba gbogbo ọ̀nà tó wà ní ìkápá òun láti wá ọ̀nà àbáyọ sí ẹni. Wọ́n ní yàtọ̀ fílẹ̀ yìí ńkọ́, ètò ìdìbò gbogbo ọdún 2023 tó ń bọ̀, wọ́n ní Buhari tún ti fọ́ ọmú wíjì ọwọ́ mú ẹ̀ wá gbẹ̀yà wípé ètò ìdìbò ọ̀hún yóò lọ ní ìrọwọ́rọsẹ̀, kò sì ní ní kọ́nù ńkọ̀kọ̀ kankan ná. Wọ́n níṣẹ́ wá rí i pé Buhari ti já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ látàrí bó ṣe kọ̀ láti buwọ́lu àbádòfin eléyìí tó ní í ṣe pẹ̀lú àtúnṣe ètò ìdìbò wa lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní Buhari kò á tọ́ ọ bí ṣèbí gbogbo àdéhùn tó ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó dìbò yàn án pò, òun náà ló tó ń sọ pé nígbà tí ọwọ́ rẹ ti tẹ ìkú dàtàn náà ló tún wá ń béèrè kó tó pa bàbá rẹ̀. Ìròyìn ọ̀hún tẹ̀ síwájú níbi tí Dino Melaye tó ti ń kà á sówó wájú. Wọ́n ní àdúrà nìkan ló léde Nàìjíríà nílò lákòótá wáyé ó, àdúrà tòun ti ìgbésẹ̀, torí pé Buhari táwọn èèyàn gbọ́kànlé pé yóò mú àtúnṣe débà àwọn kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀, òun ló ti ń búgí ọrùn tó sì ń kọ̀ọ̀hún sí àwọn ìbéèrè tí àwọn ọmọléèdè Nàìjíríà ń béèrè. Èyí fẹ́ kàròyìn yẹn síwájú. Nigeria Tribune ló fi ìròyìn yẹn múlẹ̀. "You've made mockery of electoral reforms you promised Nigerians." English, Dino Melaye ló sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tóní.
Nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ òní, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, JOHESU, àti ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Assembly of Healthcare Professional Association, APA, òun náà ni wọ́n ti ṣèlérí o wípé àwọn yóò gbégi dínà ìwà ìtàn tàbí ọgbọ́n àrékérekè eléyìí tí ìjọba bá fẹ́ lò lórí wọn lọ́dún 2022. Láàkó tó sọ̀rọ̀ lọ́jọ́ Ajé àná, láàkó tí alága ẹgbẹ́ JOHESU tó ń kópa lórí ètò kan lè ṣe amóhùnmáwòrán, níbẹ̀ ni alága ẹgbẹ́ JOHESU bíi Ebemele Josiah ńlọ ti ké sí ààrẹ Buhari láti gbé dínà wàhálà yòówù tó lè fẹ́ ṣe àkóbá fún ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2022. Ó sọ nímọ̀ pé àwọn retí kí ààrẹ Buhari kó ṣe àwọn dáadáa o, nítorí pé àwọn ti dáhùn ìbéèrè rẹ̀, táwọn sì ti gba gbogbo àmọ̀ràn tó gba ẹgbẹ́ náà wọlé wípé kí wọ́n má jẹ́ kí ìyanṣẹ́lódì ó ṣe àkóbá fún ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Josiah ṣe sọ, ó ní ẹgbẹ́ náà ti rí gbọ́ pé ìjọba àpapọ̀ ni wọ́n ti ya owó kan sọ́tọ̀ léyìí tó tó 80 bílíọ̀nù náírà láti lè ṣe àmútó àtúnṣe sí owó oṣù àwọn òṣèlétò ìlera. Wọ́n ṣe àfihàn pé yóò jẹ́ nǹkan tó kùn díẹ̀ káàtó bí iléeṣẹ́ tó ń sọ̀tò ìlera ìjọba àpapọ̀ bí wọ́n bá darí owó náà gba bòmíì. Ẹ fẹ́ ka ìròyìn ọ̀hún lákà gbádùn, ẹ mú ìwé ìròyìn Daily Trust pẹ̀lú àkọlé kan tó kà wípé ẹgbẹ́ JOHESU Wọ́n gba ààrẹ Buhari lámọ̀ràn láti gbégi náà wàhálà yòówù tó lè fẹ́ ṣe àkóbá fún ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2022.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn The Nation tó jáde fún tòní mú. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé tó sì ń ṣiṣẹ́ ní Ìtàló, èyí olórílẹ̀-èdè Italy, òun ni wọ́n ti jákulẹ̀ láàkótá wàyí, tí wọ́n sì ń wò pẹ́ẹ́pẹ́ bí ọmọ ilé ìwé tí wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀, látàrí bó ṣe jẹ́ pé ìwé ìrìnrìn àjò ọmọ onílùú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ti ìrìn àjò lọ sílẹ̀ òkèèrè, ìyún international passport, wọ́n ní wọ́n ti jákulẹ̀ látàrí bí wọ́n ṣe fẹ́ ṣe àtúnṣe international passport tí wọ́n eléyìí tó ti tẹnubodò láàkótá wàyí. Àtẹ̀jáde alágbára eléyìí tí àwọn oníròyìn tí wọ́n ṣe sí ẹni tí í ṣe alága ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé nílùú Ìtàló, Ọ̀gbẹ́ni George Ọmọìdúhàn, òun ló ṣe lálàyé. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé tó sì ń ṣiṣẹ́ ní Ìtàló láàkótá wàyí, wọn ò mà dín nǹkan kan ní mílíọ̀nù lọ́nà 3. Wọ́n níṣẹ́ wá rí mílíọ̀nù lọ́nà 3 yẹ àwọn yìí, ìdá méjì yìí wọn, 1.5 million Nigerians, èyí mílíọ̀nù 1.5 níye, tó jẹ́ ọmọ bí orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé tó sì ń ṣiṣẹ́ ní Ìtàló, òun ni wọn ò láǹfààní láti ṣe àtúnṣe ìwé ọmọ onílùú tó jẹ́ ìwé ìrìnnà orílẹ̀-èdè Nàìjíríà, international passport wọn láàkótá wàyí o. Ìwé ìròyìn The Nation ló mú wa lọ sí kò rántí. Wọ́n ní tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́yìn bá ti wá gbàgbé, kọ́ wọ́n sáré rán yín létí. Láti nǹkan bí oṣù bíi mélòó sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun làwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ti ń kérora wípé àwọn ò láǹfààní láti rí ìwé ìrìnnà ti international passport ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà gbà látọ̀dọ̀ àjọ tó ń rí sí ìwọléwọ̀de èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Immigration, níbi tó jẹ́ pé ẹgbàágbèje àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti ń fi àìdùnnú wọn hàn wípé àìmọye oṣù òun làwọn ti forúkọ àwọn lẹ̀, táwọn sì ti ṣe gbogbo ìgbésẹ̀ tí èyí tó ti yẹ káwọn ó ṣe, àwọn tó ti sanwó sí àkótó ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n táwọn kọ̀ láti rí ìwé ìrìnnà ọ̀hún gbà. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n tún tẹ̀ sọ́wọ́ wájú, ẹgbàágbèje àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó yẹ kí wọ́n ti rìnrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè, òun ni wọn ò láǹfààní láti lọ torí pé kò sí ààyè fún àti gba ìwé ìrìnnà ọmọ onílùú tó léde Nàìjíríà. Wọ́n ní ìgbésẹ̀ tó wá ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ó tún ti takọ́sọ́ lọ sílùú Ìtàló, ìyún Italy, torí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé tó sì ń ṣiṣẹ́ ní Ìtàló, eléyìí tí wọ́n tó mílíọ̀nù 1 níye, 1.5 million Nigerians, òun ni wọn ò láǹfààní láti ṣe àtúnṣe ìwé ìrìnnà ọmọ onílùú wọn tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyí o. Alága ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé tó sì ń ṣiṣẹ́ nítàló, ó wá lu àǹfààní ọ̀hún láti fohùn ránṣẹ́ sábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n jọ̀wọ́ jáde o, kí wọ́n túbọ̀ fi kún akitiyan wọn lórí àti máa pèsè international passport fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti fún àwọn ọmọ ilẹ̀ yìí tó ń gbé tó sì ń ṣiṣẹ́ nílẹ̀ òkèèrè, torí pé wọn ò láǹfààní láti tẹkọ̀ létí kúrò ní orílẹ̀-èdè eléyìí tí wọ́n wà lọ sórílẹ̀-èdè míì tàbí láti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà níwọ̀nba ìgbà tí international passport tí wọ́n tó ti expire. Ẹ̀yin kọ́ yìí, The Nation ló fi ròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, Mazi Jones Onuwasoya, eléyìí tó jẹ́ adelé alága lápapọ̀ fún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ Ohanaeze Ndigbo káàkiri àgbáńlá yìí, òun náà ló ti bẹnu àtẹ́lù iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe fọwọ́ òfin gbé Ngwoba Uche Nwosu, lẹ́yìn tó jẹ́ adíje dupò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Action Alliance níbi ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Imo. Tẹ́ ò bá gbà pé ìwé ìròyìn Daily Post wọ́n mú wá sí ìrántí wípé àwọn òṣèlétò ààbò náà ni wọ́n lọ gbé Nwosu, léyìí tó jẹ́ ọkọ ọmọ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo, ìyẹn Rochas Okorocha, nígbà tí wọ́n lọ gbé nílé ìjọsìn St Peter Anglican Church tó wà ní abúlé Umokwe, eléyìí tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Eziama Obiari Ikwere ní ìpínlẹ̀ Imo, lákò tí wọ́n ṣètò ìsìnkú màmá Uche Nwosu. Níbẹ̀ náà ni wọ́n ti gbé lọ pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóníkọ̀ṣekọ̀ṣe lọ́jọ́ Àìkú ìjẹta. Wọ́n sọ ọdún mẹ́ pé ohun tí wọ́n kọ́kọ́ lérò ó ní wípé àwọn olóṣèlú òun náà ni wọ́n wà níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà, kó tó di pé wọ́n ní alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, Michael Abata, ló fìdí ẹ̀ múlẹ̀ pé Uche Nwosu náà ló wà lákàtà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, pé kì í ṣe àwọn ajínigbé ni wọ́n jí gbé o. Mazi Òwánà Sọyà, nínú àtìjáde tó fi síta fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé àná, ó sọ ọdún mẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá wọn ò ní ìdí kankan o láti lọ́ọ́ da ètò ìsìn rú nílé ìjọsìn látàrí pé wọ́n fẹ́ fọwọ́ òfin mu Uche Nwosu. Wọ́n ní kí ni Uche Nwosu ṣe tó fi jẹ́ pé ilé ìjọsìn lákò tí wọ́n ṣètò ìsìn Fún ètò ìsìnkú màmá rẹ̀ náà lẹ́tù wá lọ fọwọ́ òfin mu. Ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó. Iléeṣẹ́ ọlọ́pàá wọn ṣe àfihàn ìwà akọ́ṣẹ́mọṣẹ́ nínú ìwà tí wọ́n wù yìí, tí wọn ò sì bọ̀wọ̀ fún Ọlọ́run Ọba. Ojú òpó ìwé ìròyìn Daily Post, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Bí ó ṣe ẹ jẹ́ kí n tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé kẹta ìwé ìròyìn Nàìjíríà Tribune lẹ́kọ̀ọ́ lókòso.
Quality o.
Wọ́n ní látàrí ìjínigbé eléyìí tó ti wá ń gògó tó bẹ́ẹ̀ gẹ́ lápá gúúsù ìwọ̀ oòrùn léde Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, eléyìí tí í ṣe adarí ikọ̀ Ìlànà Ọmọ Òdua, wọ́n ní kójú má rí bí gbogbo ara lóògùn ẹ̀ lákòótá wáyé. Wọ́n ní ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ó ti ṣàpèjúwe, ó sì ti ṣe àgbékalẹ̀ ìtàkùn ẹ̀rọ alágbèéká kan eléyìí tá a bọ̀ sí mobile app, pàjáwìrì ni wọ́n pè é. Wọ́n ní ṣe rí ìtàkùn ẹ̀rọ alágbèéká yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní pàjáwìrì. Wọ́n ní pàjáwìrì yìí tó èèyàn bá ti fi sórí fóònù, yálà fóònù wà ń títàn tàbí kò tí ń títàn, níbikíbi tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó bá ti ṣẹlẹ̀, àwọn òṣìṣẹ́ àjọ agbófinró àti àwọn ará ìlú wọn láǹfààní láti mọ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ láòkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bá ẹgbẹ́ rẹ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní lánàá òde yìí, òun ni ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ló ń ṣe ìfilọ́lẹ̀ ìtàkùn ẹ̀rọ ayélujára eléyìí tí wọ́n pè ní pàjáwìrì, ìyún mobile app tí wọ́n pe orúkọ rẹ̀ ní pàjáwìrì. Wọ́n ní pàjáwìrì yìí wọ́n ṣàfikọ́lẹ̀ ní àlá òde yìí láti lè wọ́nà àbáyé sọ́rọ̀ ìjínigbé gbowó eléyìí tó ń fojoojúmọ́ fi àwọn èèyàn lápè ní apá gúúsù ìwọ̀ oòrùn léde Nàìjíríà, èèyàn onílẹ̀ káàrọ̀ òjíire bí. Níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé lánàá ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìtàkùn ẹ̀rọ alágbèéká ọ̀hún wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ̀, níbi tí ìjínigbé gbowó tòun ti ẹ̀ka ètò ààbò tó ń ṣe òjòjò ní apá gúúsù ìwọ̀ oòrùn léde Nàìjíríà nílẹ̀ káàrọ̀ òjíire bí, níbi tó dẹ́dọ́ lákútà wàyé. Àwọn tí wọ́n jẹ́ adarí Yorùbá, àwọn tí wọ́n jẹ́ àgbààgbà, àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀, wọn ò gbọ́dọ̀ bù kẹ́díwọ́ kí wọ́n máa wòran. Ìdí rèé o táwọn fi wòye pé lórí àti lè fòpin sí ìjínigbé gbowó àti ẹ̀ka ètò ààbò tó ń fi àwọn ọmọ léde Nàìjíríà lògbòlògbò lákòótá wàyé, òun ni láti forí korí lẹ̀ káàrọ̀ òjíire bí kí wọ́n sì ṣàgbékalẹ̀ ìtàkùn ẹ̀rọ alágbèéká kan eléyìí tí àwọn porúkọ rẹ̀ lédè Yorùbá, torí pé èdè òyìnbó lọ́pọ̀lọpọ̀ àwọn ìtàkùn ẹ̀rọ ayélágbèéká eléyìí tí wọ́n ń gbé káàkiri. Wọ́n ní èyí tí àwọn ṣe ìfilọ́lẹ̀ lánàá yìí, pàjáwìrì pàjáwìrì òun ni wọ́n porúkọ rẹ̀, ìyún fún àwọn eléyìí tó bá ń lo ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ Android. Wọ́n níṣẹ́ tí wọ́n rí kan tí wọ́n wà fún àwọn tó ń lo fóònù tanná sọ́bẹ̀. Wọ́n ní tanná sọ́bẹ̀ yìí àfihàn òun ni wọ́n porúkọ tiẹ̀, tí èèyàn bá ti fi ìtàkùn ẹ̀rọ alágbèéká yìí sórí fóònù, níbi yòówù tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tàbí ìpani nípa ìsìn tó bá ti ń wáyé ní èyíkéyìí ìpínlẹ̀ pẹ̀lú káàrọ̀ òjìrè bí, yóò ti ta àwọn ọlọ́pàá lólobó. Ẹ̀yin wá ń béèrè bó o lẹ́sẹ̀ máa lò ó. Ojú ewé kẹta ìwé ìròyìn Nigeria Tribune òun ni ìròyìn yẹn wà.
Lójú ewé kejì ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ ní, quality o. Àtúfẹ́ yàwó, àtúfẹ́ yàwó. Wọ́n ní ìjọba àpapọ̀ òun náà ni wọ́n ní àfojúsùn láti yá owó kan tó tó tírílíọ̀nù 12 náírà lọ́dún 2022. Wọ́n ní nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà bá máa fi wọnú ọdún 2023, gbogbo gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ yóò lé ní 50 tírílíọ̀nù náírà, ₦50.2 trillion ní gbogbo gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ o tá a bá máa fi wọnú ọdún 2023, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ gbèsè lórílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí DMO. Wọ́n ní gẹ́gẹ́ bí ìlànà ìdàgbàsókè tí ìṣàkóso ààrẹ Muhammadu Buhari tó gbé kalẹ̀ láàrin ọdún 2021 sí ọdún 2025, wọ́n ní wọ́n nílò owó kan tó lé ní 300 tírílíọ̀nù náírà láti lè fi mú ìdàgbàsókè tó yẹ bá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ pé tírílíọ̀nù 12 náírà tá a nílò lákòókò tá a wà yìí, òun náà ni yóò fi gbọ́ bùkátà ìdàgbàsókè ohun amáyédẹrùn láàrin ọdún 2021 sí ọdún 2023. Nígbà tí ọ̀jọ̀gbọ́n kan yóò máa sọ̀rọ̀, ọ̀jọ̀gbọ́n nípa ètò ọrọ̀ ajé lẹ́kọ̀ọ́ gíga Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ Àgọ́wòye ní ìpínlẹ̀ Ògùn, ọ̀jọ̀gbọ́n Sherifudeen Tella, ó sọ ọdún mímọ̀ pé bí gbèsè orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń fojoojúmọ́ pọ̀ sí ló jẹ́ nǹkan tó ń kọni lóminú, kí ìjọba àpapọ̀ kí wọ́n sì máa rò ó lẹ́ẹ̀mejì kó tó di pé wọ́n yáwó. Kingsley Moghalu náà sọ̀rọ̀ lẹ́yìn tó jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀ rí nílé ìfowópamọ́ àpapọ̀ lẹ́wà. Ó sọ di mímọ̀ wípé bí ìjọba àpapọ̀ ṣe ń yí owó yìí, ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà ká máa kọminú ọ̀nà tá a fi dówó náà padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀, ṣùgbọ́n tó dájú gbangba gbangba bí ikú òun náà ní wípé ìjọba àpapọ̀ yóò tún yáwó lọ́dún tó ń bọ̀. Gbogbo gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà yóò sì jẹ tá a bá máa fi wọnú ọdún 2023, Ọlọ́run yóò tó 50 Tírílíọ̀nù náírà, ₦50.2 trillion. Quality tó gbà nówó tá a fẹ́ yà
Tó Ọlọ́run, wọ́n á fi ṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè ni. Àwọn iṣẹ́ ìdàgbàsókè tí a mú káyé ó dẹrùn fún wa ni wọ́n fi ṣe.
Ò ní gba ṣí ẹ̀ ń bẹ̀.
Irọ́, irọ́, kí wọ́n ṣàfi ṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè tí ọ̀nà ó fi dáa tá a fi máa bomi.
Láti ilẹ̀ mo ti mọ̀ pé ò fẹ́ràn owó.
Ó yẹ òwò ó ti jájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Mr Quality tòun ti lẹ́kùn Adéríbigbé lòkóso, òun ló ń kà á sí yín létí. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa níyà o. Ẹ̀yin ẹ̀kàn tó ṣàṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook, kẹ́ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wo International Radio Khalifa. Mr Quality ní jẹ́bẹ̀ tòun ti lẹ́kàn lókòso. Ó yá, èmi ò rárá dá dúró, ẹ jẹ́ ń tọ̀ ọ́ kó tún di rẹ̀rẹ̀ mú lọ sí ojú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní. Màá gbádùn ìwé ìròyìn Nigeria Tribune, màá gbàbẹ̀ bọ́ sínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní. Wọ́n ní tẹ́ ẹ bá kà á ní méní méjì mẹ́ta mẹ́rin nínú oṣù yìí gan, òun ló kù oṣù 3 ó dín ní 20, 17 months, fún ààrẹ Muhammadu Buhari lórí ipò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní látàrí bó ṣe kù oṣù 17, 17 months, fún Buhari láti kú òun kò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kòbákùngbé sí ààrẹ Muhammadu Buhari wípé ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yóò mà burúkú jù lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari o. Wọ́n ní gbogbo àwọn ọ̀rọ̀ burúkú burúkú, ọ̀rọ̀ kòbákùngbé tòun ti àwọn òkú ọ̀rọ̀ ògúnlùntún ọ̀rọ̀ eléyìí tó ń sọ sí ìṣèjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari yìí, òun ló mú kí alákòóso tòun ti olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn tòun ti ìkànsí ará ìlú, ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, kó fèsì padà lọ́dọ̀ òde yìí. Wọ́n ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ ń gbé àwọn ìròyìn fasta fosto káàkiri látàrí ẹ̀ka ètò ààbò eléyìí tó ń wò yóríyórí bí ọmọ iléèwé tó wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ lákòótá wàyé, oṣù 17 tó kù kí Buhari kò ń pò yìí, ó tó fún Buhari láti wọ́nà àbáyọ sọ́rọ̀ ẹ̀ka ètò ààbò ilẹ̀ wa. Oṣù 17 yìí náà tó fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ajagunfẹ̀yìntì Muhammadu Buhari láti lè jẹ́ kí gbogbo nǹkan dúró wá pé lẹ́ka ètò ààbò eléyìí tó ń fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lògbòlògbò. Nígbà tí Fẹ́mi Adésínà tí ó máa kà á sọ́wọ́ wájú, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí nǹkan ò yé ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú burúkú sí ìṣèjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari wípé ṣé oṣù 17 ló wá kù eléyìí tó kù fún Buhari láti fi ṣètò lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ yìí, òun ni Buhari ó wá wọ́nà àbáyọ sí i. Ìgbà tó kù àìmọye ọdún gan, Buhari kọ̀ kò wọ́nà àbáyọ sí i. Fẹ́mi Adésínà ní nǹkan ò yé eyín ni, tí nǹkan bá yé eyín ẹ mọ̀ wípé oòrùn tó kù lókè yìí ó taṣọ ọgbẹ́ lókòso ìyún dúró ń bẹ̀.
Àwọ̀ gédéǹgbé o.
Wọ́n ní kẹ́ni Fẹ́mi Adésínà eléyìí tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari, kí ló ń ṣetán láti máa kókùn bu ààrẹ lánàá òde yìí tán? Òun ní ìṣẹ̀lẹ̀ láàbì kan ló tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Adamawa.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ìlú Boss Mustapha eléyìí tí ṣàkọ̀wé ìjọba àpapọ̀ léde Nàìjíríà gan ní ìjọba ìbílẹ̀ Hong eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Adamawa, wọ́n ní bẹ́ẹ̀ làwọn ikọ̀ agbébọn ni wọ́n tún ya bobẹ̀ lánàá. Ẹni orí yọ ó dilé, òun lọ̀rọ̀ tún dì ní ìlú abínibí Boss Mustapha eléyìí tí ṣàkọ̀wé ìjọba àpapọ̀ léde Nàìjíríà. Ìwé ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn Platform Times lónìí ló ṣe lálàyé. Wọ́n ní agbègbè tí wọ́n ń pè ní Kwape, agbègbè Dabna, agbègbè Laha, agbègbè Zaha àti agbègbè kan eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Hong léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Adamawa lánàá, tó jẹ́ pé ìjọba ìbílẹ̀ yìí gangan òun ni wọ́n ti bí Boss Mustapha, tó jẹ́ pé ibẹ̀ gangan ló ti jáde wá ní ìpínlẹ̀ Adamawa. Wọ́n ní lánàá ara ò rókun, ara ò ra díẹ̀ fún gbogbo àwọn olùgbé lágbègbè ọ̀hún lánàá o, látàrí bí àwọn ikọ̀ agbébọn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní yìnbọn òkè takotako tí oníkálukú sì bẹ̀rẹ̀ sí ní sàsálà fún ẹ̀mí ara rẹ̀ o. Nígbà tí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa, DSP Sulaiman Nguruje, tí ó mọ̀ wá bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro lórí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ lánàá òde yìí, níbẹ̀ ló ti fìdí ẹ̀ múlẹ̀ o. Ó ní ẹ̀yin oníròyìn, ẹ má jà àfẹ́kọ́ tanná fúnra wa jẹ. Lóòótọ́ òun lára òrókùn lára òradìẹ lánàá ní ìlú abínibí Boss Mustapha eléyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Hong, ìyẹn ní ìpínlẹ̀ Adamawa, níbi tí àwọn ikọ̀ agbébọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lé àwọn èèyàn ní kábàkábà, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn òkè takotako, tí oníkálukú tó sì ń ṣàṣàlà fún ẹ̀mí ara rẹ̀. Ṣùgbọ́n látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá ní ìlú abínibí Boss Mustapha yìí, àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa wọn ò sùn, bẹ́ẹ̀ ni wọn ò bò kẹ́díwọ́ láti lè jẹ́ kí gbogbo nǹkan kó dúró wá pé lẹ́ka ètò ààbò tó ń ṣòjòjò ní ìpínlẹ̀ ọ̀hún. Ha, ìròyìn ẹ̀pọ̀ ẹgbẹ́ ìwé ìròyìn Nigeria Tribune kẹ́ẹ̀ka ọ̀rọ̀ Fẹ́mi Adésínà, ẹgbẹ́ ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní kẹ́ẹ̀ka ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú abínibí Boss Mustapha tí í ṣe akọ̀wé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀.
Thank you.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, lákòókò tí wọ́n ń fèsì lórí bí gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí ní lọ bó ti yẹ kó lọ láwọn ìpínlẹ̀ tí ń bẹ lẹ́kùn gúúsù ìlànà orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ tí wọ́n ń pèpè fún ìgbòmìnira orílẹ̀-èdè Biafra, IPOB, ó ní wọ́n ti sọdún mọ́ pé inú àwọn dùn ó pẹ̀lú bí àwọn ènìyàn bí wọ́n ṣe tẹ̀síwájú láti máa kọ tí ikún sí ìpè tó ń ti àṣẹ àwọn jàǹdùkú eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ò fáwọn ènìyàn ẹkùn gúúsù ìlàrùn láti máa jókòó sílé ní gbogbo ọjọ́ Ajé ní ẹkùn ọ̀hún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti ọwọ́ alukoro ẹgbẹ́ IPOB, Emma Powerful, ó sọdún mọ́ pé ohun gbogbo ti bẹ̀rẹ̀ sí ní lọ lóní mẹ̀lọmẹ̀lọ láwọn ìpínlẹ̀ tí ń bẹ lẹ́kùn gúúsù ìlà orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní láti ọjọ́ 9 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni ẹgbẹ́ IPOB, ó ní wọ́n ti wọ́gilé àṣẹ jókòó sílé ní gbogbo ọjọ́ Ajé lẹ́kùn gúúsù ìlà oòrùn, ṣùgbọ́n àwọn ọmọ ọ̀tá kan, àwọn jàǹdùkú, àwọn àríjẹ nídìí ìwà ìbàjẹ́, òun ni wọ́n tẹ̀síwájú láti máa gbé àṣẹ náà ró lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ IPOB tí wọ́n ti kásẹ̀ kúrò ní orí àṣẹ náà ní ìbámu pẹ̀lú ìrawọ́ ẹ̀bẹ̀ àwọn àgbààgbà lẹ́kùn gúúsù ìlà oòrùn. Nígbà tí ẹgbẹ́ IPOB wọ́n wá rọ àwọn ènìyàn ẹkùn ọ̀hún àti àwọn ọmọ Ìgbò lápapọ̀ láti gbégi dínà ìdúnkookò yòówù tàbí ìtẹ̀tù ẹni mọ́lẹ̀ eléyìí tó lè fẹ́ wáyé láti ọwọ́ àwọn jàǹdùkú. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n ránṣẹ́ ìkìlọ̀ sí àwọn gómìnà ẹkùn gúúsù ìlà oòrùn pé kí wọ́n yéé ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé ẹkùn gúúsù ìlà oòrùn nípa títẹ̀lé ìlànà ìjọba àpapọ̀. Wọ́n ṣe àfikún rẹ̀ pé wọ́n ní láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe o nípa pípèsè ètò ààbò fún àwọn ènìyàn ẹkùn gúúsù ìlà oòrùn dípò kí wọ́n máa lé àwọn ọmọ ẹgbẹ́ IPOB àti ikọ̀ ESN káàkiri o, nítorí pé bí wọ́n bá ṣe ojúṣe wọn lójúṣe, àwọn jàǹdùkú wọn ò ní ráyè gba ìṣàkóso mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ sì rèé, àṣẹ jókòó sílé eléyìí tó pẹ́ tó báyìí kò ní pẹ́ tó báyìí tó bá yẹ pé àwọn gómìnà ẹkùn gúúsù ìlà oòrùn wọn mọ ohun tí wọ́n ṣe ni. Ìwé ìròyìn Vanguard ló gbèròyìn ọ̀hún síta.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n tún mú yín rìnrìn àjò kó tún di rẹ́rẹ́ mú lọ sí ìpínlẹ̀ Imo. Wọ́n ní bo ní nǹkan dédúró lákòótá wáyé látọ̀dọ̀ Hope Uzodinma, eléyìí tí í ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Imo, àti gómìnà àná eléyìí tó gbépò fún Hope Uzodinma, Rochas Okorocha. Ṣèbẹ́yìn ò gbàgbé wípé ọ̀rọ̀ bí òkò òkò bí ọ̀rọ̀ ó ti ń bọ́ọ̀lẹ̀ látẹnu Hope Uzodinma lọ sọ́dọ̀ Okorocha. Okorocha náà ní sẹ́mi ó wàá gbẹnu tèmi fọlágbàfọ̀ ni. Òun náà mú òkò bí ọ̀rọ̀, òun náà ń sọ padà sí ìṣèjọba rẹ̀. Kí ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yìí gan? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lójú ewé kejì ìwé ìròyìn Nàìjíríà Tribune. Òun lọ̀rọ̀ òun ti kọ́kọ́ rúgbó bọ̀. Wọ́n ní ṣèbí ní nǹkan tó fa ìṣẹ̀lẹ̀ òun gan òun ní bí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo bí wọ́n ṣe náwó gàánà Rochas Okorocha, eléyìí tí í ṣe Nwosu Uche. Wọ́n ní Nwosu yìí, òun làwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo ni wọ́n ké wọ́n tó látàrí àwọn kùdìẹ̀kudiẹ kan tí wọ́n kẹ́fín wípé Uche Nwosu ó lọ́wọ́ ń bẹ̀, eléyìí tí í ṣe àná Rochas Okorocha, gómìnà àná ní ìpínlẹ̀ Imo. Wọ́n ní bí ìṣẹ̀lẹ̀ yìí bó ṣe ṣẹlẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo tí wọ́n ránṣẹ́ pé Uche Nwosu, wọ́n ní òun ni Rochas Okorocha bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ kòbákùngbé tòun tí òkú ọ̀rọ̀ bí òkò ló fi ń sọwọ́ sí ìṣèjọba Hope Uzodinma, eléyìí tí í ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Imo, wípé Uzodinma ló lẹ̀ díẹ̀ púpọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ àjọ agbófinró ní ìpínlẹ̀ Imo láti fi kélé òfin gbé àna ọmọ òun ní ìpínlẹ̀ ọ̀hún. Fún ìdí èyí, tí Uzodinma ò bá dẹ̀yìn nínú wàhálà tó ń bá Nwosu fà, àfàìmọ̀ kó bá jẹ́ pé kòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọ̀rọ̀ náà ẹ̀ fún òun tóun jẹ́ Okorocha àti Hope Uzodinma, eléyìí tó ń ṣèjọba lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Imo. Wọ́n ní lánàá òde yìí, òun ni àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, ní ìpínlẹ̀ Imo ni wọ́n fi àtẹ̀jáde alágbára léde. Wọ́n ní ìrẹ́ Rochas Okorocha ó sì lọ rèé mẹ̀tọ́nu náà, ó sì lọ rèé jókòó jẹ́ gbogbo wàhálà tòun ti àwọn ọ̀rọ̀ kòbákùngbé tó fẹ́ máa dá wàhálà alẹ̀ ní ìpínlẹ̀ Imo tó ń gbé tàyé, òun ló lè dá nǹkan rú tó sì lè jẹ́ kí nǹkan pakasọ nínú ìṣèjọba tó ń bẹ lóde báyìí ní ìpínlẹ̀ ọ̀hún. Àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé ìkéde fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Imo, ọ̀gbẹ́ni Kajetan Duke, tó fi ìta lánàá òde yìí, níbẹ̀ ló ti ṣe lálàyé. Wọ́n ní ṣe rí àwọn ọ̀nà eléyìí tí Rochas Okorocha tó ń gbà láti máa fi sọ̀rọ̀ kòbákùngbé sí gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ ọ̀hún Uzodinma, òun ló kù díẹ̀ káàtó. Wọ́n ní tí àwọn òṣìṣẹ́ àjọ agbófinró tí wọ́n bá fi kélé òfin gbé àna ọmọ rẹ̀, ṣé kò ní ohun tí wọ́n rí kí wọ́n tó fi kélé òfin gbé ni? Fi Uzodinma lẹ̀, fi Hope lẹ̀, jọ́ kó máa ṣiṣẹ́ ìdàgbàsókè tó ń ṣe lọ.
Ní ìpínlẹ̀ ọ̀hún, Platform Times fìròyìn lélẹ̀, Nigeria Tribune òun náà fìròyìn yẹn lélẹ̀ lóòrọ̀ òní.
Aago 8 kọjá ó kù ìṣẹ́jú 19 láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Lọ sójú òpó Facebook wa, kẹ́ darapọ̀ mọ́ wa.
À ń bẹ̀ ń bẹ̀.
Kẹ́yìn náà máa fojú wòran ìrẹ́ ayọ̀ bá a ti ń ka ìròyìn ọ̀hún sí létí. Àfẹ́dókè lọ́nà kálọ̀kúlówó ọjà, bá a bá padà dé tí fún tẹ̀dọ̀ròyìn yóò máa tẹ̀síwájú. Dámilọ́lá bọ̀ fújà lórí kọ́ńsò kálọ̀kúlówó ọjà.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Àjíkòní Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ randa, ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ilẹ̀ máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ìkọjá alámọ̀là Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tódekẹ́ tuntun àti òṣìẹ̀lẹ̀, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní ìtọ́sí ₦1 million. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko, Ajíkòdé wà nílẹ̀ bíbá. 09035750706, 09035750706. 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírígbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Tọdún bá ti dé, gbogbo ilé ni ó mọ̀ kún fọ́fọ́ tí gbogbo rẹ̀ ó mọ̀ rọ́ tìkẹ́tìkẹ́. Èwo wá ní ká mọ̀ ṣàjọyọ̀ nínú òkun odò ó dì. Àwọn iléeṣẹ́ lágun àgàgà tọ̀tún tòsí ní iṣẹ́ ó mọ̀ wọlé. Iná sì ní ọkọ̀ eléyìí tí ń wa iṣẹ́ yọrí sí rere o. Láòkó pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí, ẹ wá, ẹ jẹ́ kájọ jẹ̀gbádùn iná yàlà yòlò ní owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn pẹ̀lú Power from the Other Side, iléeṣẹ́ tó ń ta solar tó jẹ́ ojúlówó, inverter, battery, panel, solar irons, solar bulbs, solar street lights, solar floodlight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la tún wá lọ sí ìlú Èkó? Ẹ̀bùn ràbàǹdẹ̀ sì ń bẹ́ńlẹ̀ fún àwọn oníbàárà wa, àwọn tí ń bẹ tẹ́lẹ̀ àti àwọn oníbàárà tuntun o, bí ìrẹsì, òróró àti oríṣiríṣi nǹkan míì tẹ́lẹ̀ fi ṣọdún. Power from the Other Side kalẹ̀ sí Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank, Ìsàlẹ̀ Gbìyànjú, Abẹ́òkúta. 09032769065 tàbí 08122660330. Ìparí oṣù kejìlá yìí ńláǹfààní yìí mọ́ o. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta sólà tó ṣe é fọkàn tán.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápá alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta. 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko pọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Lójúmọ́ tí wọ́n lónìí ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbòde, pàápàá lórí iṣẹ́ àgbẹ̀ tí ọ̀tọ̀ òkùrú náà fẹ́ kó lé lórí. Iléeṣẹ́ kan rèé tó ti ṣetán láti fún àwọn ènìyàn láǹfààní aláìlẹ́gbẹ́ tó kọjá bẹ́ẹ̀. Aláṣeyọrí Classy Home and Property Limited ní bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn àǹfààní tẹ́ jẹ́ ń bẹ̀ pọ̀. Pàápàá ilé oko òṣèlẹ̀, Àpẹ́sì Village àti Alábàtà, ₦40,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìlàjì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ sì ní ilé oko Ọ̀pẹ́jì, ₦30,000 ní plọ̀tì kan bẹ̀. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ti láǹfààní láti gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ̀tì kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn ilẹ̀ yìí làwọn tó fẹ́ bá yín dùnàdúrà pàápàá lórí oko yóò ti wà níkàlẹ̀ fọ́ Moshood Abiola Way, Ọlọ́runṣògo, nílé gogoro Daily Express Furniture gan ni wọ́n wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Ọgbọ́n ọ̀tún rèé láti dáwọ́lé iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìmọ̀ tó gáyàtà, nítorí pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ tiwa.
Ọjọ́ 21 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkọ́ni ojúlówó ọmọlúwàbí.
Yes, kẹ́.
Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́, ó yẹ lókòso.
Lójú ewé keje ìwé ìròyìn The Punch, wọ́n ní ó kún oṣù 2 tí wọn yóò fi sàmì sí ayẹyẹ ọdún 4 eléyìí tí Leah Sharibu tó ti wà lákàtà ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Àwọn òbí rẹ̀ ó ní wọ́n ti sọ nínú ẹ̀ pé ìṣèjọba ààrẹ Buhari ó já àwọn kulẹ̀ o, látàrí bí ààrẹ Buhari bó ṣe kùnà láti wá ọ̀nà tí Leah Sharibu yóò fi jáde lákàtà ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Bàbá Leah Sharibu, Nathan àti Rebecca Sharibu, ó ní wọ́n sọ ọdún mọ́ pé ó ti sú àwọn láti máa sọ̀rọ̀. Àwọn ti kéékèèké, àwọn ti sọ sọ sọ, ṣùgbọ́n ibi ààrẹ Buhari bó ṣe ń fèsì láti gba Leah Sharibu sílẹ̀ kò jọ bẹ́ẹ̀ nípa ààrẹ ti ṣetán láti gba Leah Sharibu kúrò lákàtà ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Tí ọ̀bá gbàgbé, Leah Sharibu náà ló wà lára àwọn akẹ́kọ̀ọ́ tí ikọ̀ agbésùmọ̀mí Boko Haram tí wọ́n jí gbé lọ́dún 2018 ní Dapchi ní ìpínlẹ̀ Yobe, nílé ẹ̀kọ́ girama àwọn obìnrin yẹn, Government Girls Science and Technical College tó wà ní Dapchi ní ìpínlẹ̀ Yobe. Wọ́n tó bá di ọjọ́ 19 oṣù kejì ọdún 2022 ní yóò pé ọdún 4 tí Leah Sharibu tó ti wà lákàtà ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Ojú ewé keje ìwé ìròyìn The Punch.
Lẹ́kàn lókòso.
Quality o.
Wọ́n ní lóníbà tètè.
Torí ìjọba àkókò ni o.
Àpérò láti dìbò yan àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tòun ti àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Adamawa lánàá òde yìí ní ìpínlẹ̀ Zamfara òde, wọ́n ní ó mà yọrí sí bó ẹni orí yọ ó dilé ni. Wọ́n ní àpérò ọ̀hún tó jẹ́ ti àpérò ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Zamfara lánàá òde yìí láti dìbò yan àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n níbi tí ètò ìdìbò ọ̀hún tó ti ń wáyé lánàá ní ìpínlẹ̀ Zamfara, òun làwọn ọmọ sọ́tà kan ni wọ́n ti yabo ibẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́ lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní ìgbà tí wọ́n kọ́kọ́ débẹ̀, lílù ni wọ́n bẹ̀rẹ̀ sí ní na gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó wà ń bí àpérò ọ̀hún. Wọ́n ní gbogbo àwọn ọkọ̀, àga tòun ti kanopi àti gbogbo àwọn dúkìá lọ́lọ́kọ̀ òjọ̀kan àti àwọn èròjà tí wọ́n fẹ́ fi ṣe ètò ìdìbò láti dìbò yan àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Zamfara lánàá òde yìí, gbogbo ẹ̀ làwọn ọmọ sọ́ta ni wọ́n dáná sun. Ìyẹn dúró ń bẹ̀.
Àwọn gédéǹgbé o.
Lójú ewé 33, page 27, ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní, ìròyìn yìí kò dùn mọ́ nínú rárá àti rárá ni o. Wọ́n ní àwọn ikọ̀ agbébọn wọn mà tún yabo abúlé kan eléyìí tí wọ́n ń pè ní abúlé Gidan Kaura. Wọ́n ní bẹ́ẹ̀ tòun ti abúlé míì náà tí wọ́n ń pè ní abúlé Jẹ́bà. Wọ́n ní àwọn abúlé méjèèjì yìí, ìjọba ìbílẹ̀ Gusau ló wà ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní àwọn ikọ̀ agbébọn wọn yabo bẹ̀. Àwọn obìnrin eléyìí tí wọ́n tó 33, 34 àwọn obìnrin òun ni wọ́n jí gbé lọ. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n ṣekú pa lábúlé ọ̀hún kò mà níye. Kọ́lọ́n kó jọ kó máa fìṣú ẹ̀ṣọ́ wa ni o. Ní abúlé Gidan Kaura àti ní abúlé Bẹ́jà ilé tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gusau ní ìpínlẹ̀ Zamfara.
07044001067 tàbí 08174441067. Àǹfààní wà láti fi comment ń ṣọ lójú òpó Facebook. Hello, ta ló wà lójú òpó?
Hello, ẹ káàárọ̀ o. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ yí rédíò yín lọlẹ̀.
Ẹ̀yin rédíò yín lẹ̀ tàbí kẹ́ ẹ pa lójú òpó Facebook Àkànbí.
Ẹ ló ń gbọ́ ara bí ìlọlẹ̀.
Ẹ káàárọ̀, à ń gbọ́ yín.
Ẹ kú ètò náà.
Yes sir.
Ọlọ́mọ àfún ìṣe. Orúkọ tèmi ni Yusuf Ọlálẹ́yẹ ẹni Mustapha aláṣ 25. Lórí tó owó tó fẹ́ lọ yá Nàìjíríà yẹn, kọ́ ṣàánú wa. Òyìnbó ń yáyà kókó tó fi ṣe. Àwọn ará yáwó Nàìjíríà ní ìbàjẹ́ o.
Àmín, ẹ ṣeun.
Lójú òpó Facebook, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá pọ̀ tó ń gbóṣùbà kárí fún wa ń bẹ̀ o. Tòun ti kàn ní ojúlówó ọmọlúwàbí, Princess Ọláìfá Tèmítáyọ̀ Mustapha, Ìdòwú Yusuf, Jídé Ọlá, Sanitary Akínọlá, Olúwarátìmí Elésanmí, Oríire Ìdòwú, tòun ti Jídé Ọlá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo dákọ̀ yìí níṣẹ́ ni wọ́n ń gbóṣùbà kárí fún kàn ní ojúlówó ọmọlúwàbí.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ máa kojú mọ́ ni.
Ojúmọ́ aláyọ̀ ni.
Kí rédíò kàrí àti lẹ́kọ̀ọ́lẹ́kọ̀ọ́sọ àgbọ̀ Ọlọ́run ìbára mi lágbọ́ Ọlọ́run.
Àmín.
Ọdún tuntun tó kù tá a fẹ́ ṣe, ayọ̀ àtàlàfíà la máa fi ṣe.
Àmín.
Orúkọ mi ni Emmanuel Sàjọwà, Ọ̀túnbalẹ̀ ìlú Àṣàkẹ́ra. Ilé tí mo fẹ́ dá síbẹ̀ lórí ètò ààbò yìí ni àwọn tó ń gbé bọ̀ lọ́wọ́ tá ń pa yìí. Kó ìjọba àpapọ̀ kó bá gbájúgbé ètò ààbò yìí, èyí tó pọ̀ ló mọ ẹni tí ó lọ pa fámìlì ẹni ṣe báwo ló ṣe fẹ́ ta lòsì ọdún ábẹ́ ìjọba àpapọ̀ ọjọ́ lórílẹ̀‐èdè yìí kọjá tó tààbù kó ní ẹ̀rọ tá a fẹ́ mú yìí lágbọ́ Ọlọ́run àní ìjọba ibi bá pọ̀ náà ẹ̀ṣẹ̀ pé kò lọ́wọ́ àbẹ̀rẹ̀ yẹn.
Àmín, ẹ ṣé.
Ẹlòmíín tún ti wà ń bẹ̀.
Hello.
Hello, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín.
Bá a ṣe fẹ́ ò ní dàrú o.
Àmín.
Orúkọ tèmi ni Dáúdà Adéyàn láti Abẹ́òkúta.
À ń gbọ́ yín.
Ẹ nípa ọ̀rọ̀ ètò ààbò ẹ̀ lè fẹ́ sọ̀rọ̀ sí. Ìdílé iṣẹ́ ààrẹ rẹ̀ sọ pé àwọn lè àwọn máa borí ẹ̀ láàrin ọba pé Tinubu kan kúrò bẹ́ẹ̀. Ọlọ́run á fún wọn sí gbogbo nǹkan tó bá bẹ ní kápá wọn láti gbé ìgbésẹ̀ kan, gbé ìgbésẹ̀ kan bá wa mójútó ọ̀rọ̀ ètò ààbò yìí. Torí wàhálà yìí ó yẹ ti ń pọ̀ jù. Ọlọ́run á fún wọn ṣe, Nàìjíríà ò ní dàrú.
Ẹ ṣeun. Lójú òpó Facebook, Ìdòwú Yusuf, Ọládàyọ̀ Rẹ̀mú, Adébáyọ̀ Michael, Àyìnlá Èrúwà, tòun ti Ẹlẹ́mìdé Bólú, Ayọ̀bámi Akínadé, Sanitary Akínọlá, Olúwarántìmí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, Abímbọ́lá Johnson, Ọlájídé Joseph.
Hello.
Ògúnbọ̀wálé, wọ́n máa ń gbóṣùbà káre fún wa ni o. Ẹ ṣe àdúpẹ́ o.
Àdó.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o. Àdúrà wa gbà Nàìjíríà yìí o.
Àmín.
Orúkọ tèmi ni Fàṣíù SS láti Ẹlẹ́gà.
À ń gbọ́ yín sà.
Ìjọ la fẹ́ bọ́ nínú ètò ààbò ìgọ̀gọ̀. Ìjọba àpapọ̀ kan jọ kan bá ara wọn sí ẹtúwò ètò tí lọ ṣẹlẹ̀ ní Adámáwá níbi wọ́n ti ń ṣe ètò ìdìbò wọn tọ́tún lọ ọmọ tọ́tún lọ dábẹ̀rù.
Sanfara, Sanfara.
Sanfara.
Sanfara ni.
Ìjọba Nàìjíríà ìjọba wa ṣàánú wa ń bẹ̀ o.
Àmín o, àmín, ẹ ṣé. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, pọ́lísì kò ní bàjẹ́ fún yín, mo dẹ̀ kí lẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ wà lágbàgbọ́ Ọlọ́run aṣọ lọ sẹ́yìn bọ̀.
Àmín o.
Ẹnjìníà Saheed láti Ìjẹ̀mọ̀ Abẹ́òkúta.
À ń gbọ́ yín.
Lórí àwọn tí wọ́n pa ẹni tó ń pààyàn yìí, ọdún tuntun la tún wọ̀ lọ yìí, kí àwọn ìjọba wa abẹ̀wọ̀n kí wọ́n wà dáta ó yẹ kí wọ́n máa lọ gbogbo owó tó ń yá yẹn, bí wọ́n lọ fi kura ẹ tàbí wọ́n lọ invite àwọn other country tó wà sí wọn, because innocent òkú ti ń pọ̀ ju àlejò kò gbà kó àwọn ṣe wà ó dàbọ̀.
Ẹ ṣé.
Ibi láti máa ṣẹ́rí padà wálé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ lóòrọ̀ òní. Àjẹpẹ́ tẹ́ ẹ bá gbádùn ẹ̀ lẹ́ni tẹ́ ẹ sì láìkí ẹ̀ gan létí yín àti lójú yín, ẹ tún pàdé wa lóòrọ̀ ọ̀la. Ẹ wá má gbàgbé, ojoojúmọ́ òun ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ ló máa ń wá sí etí gbọ̀ yín níkànnì ojúlówó ọmọlúwàbí látàgò 7 òwúrọ̀ títí di aago 8 lójoojúmọ́ ni, kò mọ́ Sátidé, kò mọ́ Sunday. Ìpàdé mi àti ń dìrọ̀lẹ́ lórí ètò Ojú Abẹ, Ojú Abẹ, abala ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àlejò pàtàkì, December to Remember náà ló ń tẹ̀ ẹ́ wájú lónìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ àwọn kan ní pé gómìnà Dàpọ̀ Abíọ́dún, àwọn ò rò pé aṣojú rere nípínlẹ̀ Ògùn ni o. Àwọn yìí là ń gbé bọ̀ nírọ̀lẹ́ òní láti wá yànnàná kí ni wọ́n rí, kí lè ròǹgbà àwọn tí wọ́n fi sọ̀rọ̀ yìí jáde ná. Títí ìrọ̀lẹ́ lórí ètò Ojú Abẹ láago 5:30 títí dáago 6:30, Ayọ̀mídé Adétúnjì, Quality, the Radio Khalifa. Thank you, thank you, thank you.
Lẹ́ẹ̀kan Adérígbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lókòso Ìsẹ́yìn Orò ní mí, ọmọ ẹbẹ̀ ẹ̀dínmọ̀kọ́ òdìgbà.